محمد يا رسول الله، يا حبيب الله، يا خليل الله، محمد يا رسول الله.
Alaikum warahmatulahi wabarakatuh. A kí ara káàbọ̀ sórí ètò tòní, ètò yín, ètò wa Nurul Islam. Èmi náà sì ni ọmọ ìyá yín nẹ́ẹ̀sì Islam Ajára Ahmed Aminat. A kú ọlá Jímọ̀ òní, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Lórí ètò lónìí, a tún ti dé bí a ṣe máa ń dé o. Ọ̀kan lára ọmọ ìyá wa nẹ́ẹ̀sì Islam náà ni a gbé wá. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko yín. Ẹ jẹ́ kí wọn káàbọ̀ sórí ètò pé asalaamu alaikum warahmatulahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàbọ̀ sórí ètò.
Naam.
Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ismi Shadat Mustapha min Rahmati Rawdatil Amina li Ta'lim Lughatil Arabiyya wal Islamiyya.
Ẹ ṣeun ájì àwa. Ẹ̀yin ọmọ ìyá wa nẹ́ẹ̀sì Islam tí ẹ̀ ń gbọ́ wa nílé, lórí ètò lónìí, a máa sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ òbí lórí ọmọ bíbí àti títọ́. Ájì àwa tí wọ́n akáyẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀. Ájì àwa, bismillah.
A kíra wa ní kíkí tó lọ́lá jùlọ, a tún wá kíra wa pé a kú Jímọ̀ olóyin tèmi, ẹ̀mí wa á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ní orí ètò lónìí, a máa bá wa sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ òbí lórí ọmọ bíbí àti títọ́. Kí nìkan tí Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
kí nìkan tí ó bá wa sọ lórí ẹ̀? Ṣùgbọ́n ká tó mọ lọ sí orí rẹ̀, mo fẹ́ fi àtàrí eléyìí náà, mo fẹ́ fi kí bàbá mi àgbà Yasho Abdulrahman Ibn Kilani Adamallahu wayata, kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó bá mi lọ́rẹ̀ ẹ̀mí bàbá.
Allahumma àmín.
Kí nìkan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí nìkan tó bá a sọ lórí ẹ̀? Kọ́lá nàbí alayhi salatu wa salam, Ànábì wa Muhammad, ìkí Ọlọ́run lọ́lọ́run kò mọ̀ bá, ó sọ báyìí pé inna min akil waladi alawalidi anyu alimahu kitabata. Ànábì sọ báyìí pé dájúdájú ìwọ òbí lórí ọmọ rẹ̀, òun náà ni kó jẹ́ kó kọ́ ẹ̀kọ́ mímọ̀ alukuran, kó sì tún kọ́ ní ẹ̀kọ́ ìwé àti ìmọ̀ tó já sí pé yóò ṣe àǹfààní fún un láyé. Wahan yusina ismahu wahan yuzawijahu iza balaga. Òbí sì gbọ́dọ̀ fún ọmọ rẹ̀ lórúkọ tó dáa tó rẹwà nígbà tó bá fẹ́ sọ ní orúkọ, nígbà tí ó bá dàgbà tó tó ilé ọkọ lọ àbí tó tó aya fẹ́, òbí gbọ́dọ̀ ṣe ẹ̀sà ẹni dáadáa fún un. Eléyìí ni ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni Ànábì wa Muhammad fi ń kọ́ wa ní orí àdìsí yìí? Òun náà ni wípé òbí gbọ́dọ̀ mọ pàtàkì ìwọ̀ tó gbọ́dọ̀ máa ṣe fún ọmọ rẹ̀ tó bá bí. Alákọ̀ọ́kọ́ ìwọ̀ láyé, òun náà ni kó kọ́ ní ẹ̀kọ́, kó sì jẹ́ kó dá Ọlọ́run ọba mọ̀, kó sì tún kọ́ ní bí ó ṣe máa ṣe ọ̀nà ìjẹ ìmu, kí kó ba lè má ba ìjẹ́ ọmọlúàbí rẹ̀ jẹ́, àbí kó má da ìdílé wọn, kó má ba ní orúkọ jẹ́. Kí bí èmi tí mò ń sọ̀rọ̀ nísìn, mo jẹ́ ọmọ ilé kí wa ní Rahmatu Rawdatil Amina, mo sì tún jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, mo sì tún jẹ́ oníṣẹ́ ọwọ́. Àwọn òbí mi náà ni ó ṣe akitiyan tí gbogbo ẹ̀ tó ṣe ń rọrùn fún wa. Ẹ̀yin òbí wa nílé, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe ìtọ́jú àwọn ọmọ wa, ká tọ́ wọn sí ọ̀nà tó dáa, ká tọ́ wọn sí ọ̀nà ẹ̀sìn Islam, ká jẹ́ kán kọ́ iṣẹ́, ká jẹ́ kán lọ sí ilé ẹ̀kọ́. Òbí mi sì wà tó já sí pé iléèwé ó ṣe pàtàkì jùlọ fún ilé kí á má jẹ́ kó jẹ́ báwọn, ká tọ́ wọn sí ọ̀nà tó dáa kí wọ́n lè bá wúlò fún wa ní ọjọ́ ọ̀la. Ní olórin kan fi kọ́ lórin fún wọn pé tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi, tọ́mọ rẹ kó lè fún ọ nísinmi, ọmọ tí a tọ́ níyà ọmọ rẹ, èyí tí a tọ́ ní yàyàkuyà, tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó ṣàánú wa lórí ẹ̀.
Allahumma àmín. Ẹ ṣeun ájì àwa tó. Ẹ̀yin òbí, ẹ̀yin ìyá wa, bàbá wa nílé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Kì í ṣe pé ká bí ọmọ nìkan o. Ká bí ọmọ kò dàbí ká tọ́ ọmọ, ká tún wá tọ́ wọn sí ìlànà tó dáa, ká tọ́ wọn sí ìlànà ẹ̀sìn Islam. Tó bá tó àsìkò pé kọ́mọ bẹ̀rẹ̀ ilé kéwú, ẹ jẹ́ ká mú lọ. Tó bá tásìkò tó kó lọ ilé kéwú náà, ẹ jẹ́ ká mú lọ. Tó bá tásìkò kó wọlé ìwé, kó lọ. Tó bá sì tún tó àsìkò kó kọ́ṣẹ́, ẹ jẹ́ kó kọ́ ọ. Lóòótọ́, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ń gbìyànjú lórí ọmọ.
Tí ọmọ náà ò sì fi yìn wọ́n. Àmọ́ Ọlọ́run, àgbàládùra pé Ọlọ́run yóò fi gbogbo títọ́ ẹ̀yin òbí wa, gbogbo àdúrà yín lórí ẹ̀yin àwọn ọmọ yín, yóò fi yìn yín. Ẹ dákun, ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa sí ìlànà tó dáa, torí òní kọ́, nítorí ọ̀la ni. Ọmọ tí a bá tọ́ wọn lọ́mọ tá a tọ́ ní kó ní tọ́ ilé àkọ́tà, gẹ́gẹ́ bí òwe àwọn Yorùbá. Wọ́n sì ní ilé tí ń tó tò tí ò tí ì dàrú, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Òwe náà làwọn Yorùbá, àwọn ìyá wa fi ń sọ fún wa pé ọmọ tí a bá tọ́, tó bá dẹ̀yìn wọ́ ọ̀la, kò sí pé èèyàn lè rí irú ọmọ bẹ́ẹ̀ yóò ní rí jèrè. Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn òbí ká jèrè àwọn ọmọ tí a bá bí. Ẹ̀yẹn ájí àwa kẹ́ tó lọ, ẹ bá dágbére fún àwọn aráalé, kẹ́ sì gbà wọ́n ní ọ̀rọ̀ ìyànjú.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ kí a ṣe, ẹ̀yin òbí mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ kí a ṣe ìtọ́jú àwọn ọmọ wa, kí a tọ́ ọmọ wa. Àwọn ọmọ náà tí wọ́n bá sì ń tọ́ wa, tán bá ń là wá, tán wá ń tọ́ wa sí ọ̀nà ibi tó dáa, kí a mọ̀ mọ́ ṣe etí ikún, ká mọ́ gbọ́rọ̀ sí àwọn òbí wa lẹ́nu, kí wọ́n lè ká lè bá wúlò fún wọn ní ọjọ́ ọ̀la. Àtàrà eléyìí náà, mo fi kí bàbá mi àgbà Yashu Abdulrahman Ibn Keilani Adamallahu Wayata, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá mi síjú àánú wò wọ́n, kó mọ́ fi ikú tó yáwó, kó mọ́ fi pa wọ́n nísìn. Mo wá fi àtàrà bàbá náà, mo wá fi kí ìyá wa Humu Hamina, kí Ọlọ́run ọba àlekè ọlá, ìyá dáadáa ni wọ́n, ìyá rere ni wọ́n fún gbogbo ìjẹ́mọ́ Raudatul Amina lápapọ̀, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá a ṣàánú wọn, kó bá a síjú àánú rẹ̀ wò. Nǹkan tó ń dùn wọ́n nínú, kí Ọlọ́run ọba kó má sọ di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́, kó sì bá a wo àwọn ọmọ wọn. Àtàrà eléyìí náà, mo wá fi kí àfà mi tó kọ́ mi lékè, Chief Imam Raudatul Amina, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá mi ṣàánú wọn, kó má fi kú tó yá, kó má fi pa wọ́n nísìn. Àárín wọn àti Ọlọ́run àti àárín àwọn àti àfà wọn náà, kí Ọlọ́run ọba kó má jẹ́ kó bàjẹ́. Àtàrà eléyìí náà, mo wá fi kí àwọn òbí mi méjèèjì, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá mi ṣàánú wọn, kó bá mi síjú àánú rẹ̀ wò, kó má fi kú tó yá, kó má fi pa wọn. Àtàrà eléyìí náà, mo wá fi kí alákòóso ètò yìí, àfàwà Abukosim tí gbogbo yín mọ̀ sí Abukosim, bàbá wa Hamina, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá mi ṣíjú àánú rẹ̀ wò, ṣiṣẹ́ iṣẹ́, kí Ọlọ́run ọba kó mọ́ ìgbé bá wọn. Ọmọ kékeré ni wọ́n, kí Ọlọ́run ọba kó bá a dà wọ́n lágbà. Àtàrà eléyìí náà, mo wá fi kí alájà wa Aminat, kí Ọlọ́run ọba àlekè ọlá kó bá mi ṣàánú wọn, gbogbo nǹkan tó ń dáwọ́lé, kí olóko mọ yọrí sí rere. Àtàrà eléyìí náà, mo wá fi kí gbogbo àwọn ọmọ ilé kí o Rahmatu Raudatul Amina li ta'limu lughatil Arabiyya wal Islamiyya, kí Ọlọ́run ọba àlekè ọlá kó dà wá lágbà. Àtàrà eléyìí náà, mo wá fi kí gbogbo àwọn Amina Youth Forum wà fànà ọmọ kánà àlìyà, kí Ọlọ́run ọba àlekè ọlá kó má jẹ́ kí ìjọ òun náà, kó má jẹ́ kó dàrú. Àtàrà eléyìí náà, mo wá fi kí gbogbo jàmá Raudatul Amina worldwide and international lápapọ̀, bí kí Ọlọ́run ọba àlekè ọlá kó má lè wá kúrò nínú ìjọ Amina, kó jẹ́ ká tẹ̀lé bàbá pẹ́. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ ṣeun ájẹ́ àwa àgbàládùn àpẹ Ọlọ́run yóò ṣe àlékún ìmọ̀ fẹ́yìn náà, gbogbo àdáwọ́lé yín yóò mọ̀ yọrí sí rere. Látàrí eléyìí, à ń dúpẹ́ fún alákòóso àti olùdarí ètò yìí, àfàwà Abdulgani tí gbogbo yín mọ̀ sí Abukosim, bàbá wa Amina wa. Ọlọ́run yóò tún ṣe àlékún gbígbàdúrà fún yín. Ọlọ́run ó wá lọ́rẹ̀ ẹ̀mí yín. Gbogbo èròǹgbà yín láti ṣe dáadáa, Ọlọ́run yóò sọ di mímú ṣẹ. Gbogbo bí tẹ́ ẹ̀rọ kòrè sí àti bí tí ẹ̀rọ kòrè sí, Ọlọ́run yóò tarí oore sí yín. Tó ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ̀ ń wò mí nílé lórí ètò, a níbi jù báyìí lọ lórí ètò ní ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n kí tó máa lọ, ẹ pàdé mi ní YouTube channel wa Nurul Islam, Instagram bákan náà, Facebook bákan náà ni. Èmi náà sì ni o, èmi ní ìmọ̀ wá, ẹ̀yin ní ìmọ̀ dé bá. Ẹ pàdé mi níjọ́ 8. Mo ń fi eléyìí ṣe lọ fún yín pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
يا شفيع الله، يا بشير الله، يا رسول.